Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ará ilé, èmi náà ní tiyín tòótọ́ Tífẹ́. Lónìí a ó máa gbé òwe yẹ̀wò pẹ̀lú àwọn ìtumọ̀. Òwe alákọ̀ọ́kọ́ tá ó máa gbé yẹ̀wò lónìí ni ẹni tó bá rọra pa èèrà yóò rí ìfúnnu rẹ̀. Kí ni ìtumọ̀ eléyìí? Ìtumọ̀ ni pé sùúrù ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. Òwe ẹlẹ́ẹ̀kejì tá ó máa gbé yẹ̀wò ni díẹ̀díẹ̀ ni imú ẹlẹ́dẹ̀ fi ń wọgbà. Kí ni ìtumọ̀ eléyìí? Ìtumọ̀ ni pé ṣíṣe àkíyèsí tàbí àyẹ̀wò ìṣòro kan tàbí òmíràn nígbà tí ipa wa lè ká kó tó di pé yóò di ní ńlá. Òwe ẹlẹ́ẹ̀kẹta tá ó máa gbé yẹ̀wò lónìí ni gbogbo aláǹgbá ló da ikùn délẹ̀. A kò mọ èyí tí inú ń run. Kí ni ìtumọ̀ eléyìí? Ìtumọ̀ ni pé gbogbo wa ní ojú wa gúnrégé, tójú wa rí bákan náà níta. Ṣùgbọ́n ìṣòro tí à ń là kọjá ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Òwe ẹlẹ́ẹ̀kẹrin tá ó máa gbé yẹ̀wò níbi tá ó ti dánu dúró lónìí ni
àgbájọwọ́ là fi sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Kí ni ìtumọ̀ eléyìí? Ìtumọ̀ ni pé ìfọwọ́sowọ́pọ̀ máa ń mú èrè púpọ̀ wá. Bóyá ẹ̀yin ní òwe tẹ́ fẹ́ kí n sọ ìtumọ̀ rẹ̀ fún wa, ẹ bá mi fi ránṣẹ́ níbi àpò àtẹ̀jíṣẹ́ tó wà nísàlẹ̀ fọ́nrán yìí. A rí jù báyìí lọ lónìí. Pàdé tó dìgbà mìíràn tèmi àti yín ó tún pàdé. Èmi náà ní tiyín tòótọ́ Tífẹ́. Ó dàbọ̀.